Ah, e don red o. Ẹ̀yin lólùfẹ́ mi, e don red. Yà, e don red. Kí ni mo wí? E don red. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Gbangba ti dẹkùn báyìí, kedere ti fẹ́ bẹ̀ wò, kedere ti fẹ́ bẹ̀ wò. Lórí ọ̀rọ̀ justice for Mohbad, òun náà la ṣì wà. Ọ̀rọ̀ justice for Mohbad ni ó ti wá dé gbangba báyìí. Ẹ gbangba ti wá dẹkùn báyìí, kedere ti wá fẹ́ bẹ̀ wò. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Justice for Mohbad shall become to pass. A máa gba justice for Mohbad. Ẹ kí ló múnú mi dùn? Ẹ rí pé ẹ̀rín wà lójú mi, ẹ̀rín wà lẹ́nu mi. Ẹ kí ló múnú mi dùn? Information tí mo gbọ́ náà ni, information tí mo gbọ́ ni. No road for Wunmi anymore. This is end of the road for Wunmi. No road for Wunmi. Ẹ lólùfẹ́ mi, ìròyìn kan ni mo gbọ́. No, kò tiẹ̀ kí ń ṣe ìròyìn, kò kí ń ṣe ìròyìn, information ni mo gbọ́. Wọ́n pè mí, wọ́n ní bọ́n ṣe ń ṣe meeting yẹn tó gẹ́lẹ́ tí gbogbo wọn depart. Òun lẹ́ni yẹn, tèmi yẹn, tèmi tèmi tèmi, ó pè mí, ó ní, "Ẹlẹ́ẹ̀lẹ́ Global, mo fẹ́ pass information kan fún ẹ, but mo dẹ̀ fẹ́ kó ṣe keep information yẹn náà, má ti gbé sórí social media." Mo ní, "Kí ló dé? Ṣáwo, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?" Ó náà ṣe parí meeting tán ni lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ni. Mo ní, "Ẹ̀ ẹ́, ìwòlá tó rí gbọ́?" Ah, ó láṣìírí láti tú o, àṣírí láti jáde o. Mo ní, "Ẹ̀ ẹ́." Mo ní yẹn. Ó ní kò sọ́nà àbáyọ fún Wùmí mọ́ o. Mo ní, "Kò ṣe kí ni?" Ó ní, "Mo sọ fún ẹ pé kò sọ́nà àbáyọ fún Wùmí mọ́." Mo ní, "Congratulation, congratulation. N ta ti ń dúró dè náà nìyẹn. Wùmí, kí n gbọ́ ṣáwò ṣáwò ní bàtà ń ké lódùfẹ̀." Bóyá nà mí ní information yìí nìyẹn. Mo ní, "Wow, good, yeah, good." Èmi náà rí i pé the road is end for Wunmi. No more katakata, no more kòtòkòtò. Wọ́n ní, kí ló dé tó fi ní kí n má ti nà kíní síta lórí afẹ́fẹ́? Ó lóun máa jẹ́ kó yé mi. Ó ní, ṣé mi ò mọ̀ wípé lọ́ọ̀yà Wunmi is a very smart man? Mo ní, "Yes, àgbà lọ́ọ̀yà ni, ó wà smart." Ó ní, ṣé mi ò mọ̀ pé bá a ṣe ń na gbogbo information sórí afẹ́fẹ́ yẹn, ó ní àwọn informant, ó ní àwọn tó ń lò ṣiṣẹ́, ó ní àwọn tí Wùnmí ń sanwó fún tó ń bá gather lórí platform kọ̀ọ̀kan, tó ń gbọ́ information, pé iṣẹ́ táwọn yẹn ń ṣe nìyẹn. Wọ́n ti mọ time tí everybody ń release video, wọ́n ti mọ time tí everybody ń release information. Ọ̀tọ̀lẹ́ni tó ń handle ọmọ tẹ́ni ológo, ọ̀tọ̀lẹ́ni tó ń handle Bukky Jesse, ọ̀tọ̀lẹ́ni tó ń handle Quadri Hamzat ní Ghana, ọ̀tọ̀lẹ́ni tó pé ó ló ná àwọn tó ń sanwó fún gan. Ó ní kò má tàn mí. Ó ní Wùmí ti ná owó. Mo ní, "Ẹ̀ẹ́." Ó ní ẹ̀. Ó ní Wùmí ti ná owó gan. Ó níbi tí a expect pé Wùmí ti náwó dé, ó ló ti náwó kọjá bẹ̀. Látàrí kíni? Látàrí kí justice máa wáyé náà ni. Ó fẹ́ bẹ̀rẹ̀ case yìí finally, kí case yìí má mì mọ́. Ó ní ṣé àrígbà tí wọ́n suspend the coroner inquest ní Ìkòròdú, ó ní àrí bí ó ṣe ń jó ni. Mo nílò tọ́ ni, mo ti ẹ̀ ṣe fídíò lórí ẹ̀, bó ṣe ń jó tí ìyá Mohbad náà lọ bá, tí wọ́n dìmọ̀ra wọn gbàgì bí olólùfẹ́ méjì. Ó ní good. Ó ní ìyìn tó ṣe ń jóná nìyẹn, pé ó believe pé òun ti rẹ́yìn case yẹn, kò dẹ̀ mọ̀ pé case just be begin, pé case ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, pé àṣírí tó jáde yìí, pé kò sọ́nà àbáyọ fún un. Ó ní reason tí àṣẹ tí gbọ́dọ̀ release àṣírí òun ni wípé tá a bá release ẹ̀, tó bá bọ́ sórí afẹ́fẹ́, ó ní ṣé mo mọ̀ wípé wọn ò tí ì mú another court date mi? Ó ní lọ́ọ̀yẹ̀ ẹ̀ wà smart bàjẹ́. Ó ní ó máa work against that evidence. Ó ló máa work against that evidence. Ó ní ẹ jẹ́ kó máa roaming around báyìí. Ó ní ká báwo ló bá ṣe pèdè yẹn fún mi náà o. Ó ní ká preamble ẹ̀ lórí social media. Ó ní kó máa wá wá gbogbo evidence yẹn káàkiri, kó túbọ̀ máa náwó dáadáa, kó túbọ̀ máa náwó dáadáa, pé ńgbà tí wọn ò bá mọ evidence tí a fẹ́ gbé jáde, pé ó kù bọ́n yẹn fẹ́ mọ̀, ó kù bọ́n yẹn fẹ́ get ẹ̀ tábà ti sọ síta. Ó ní kí n sá preamble ẹ̀. Ó lémi ní kọ́kọ́ ni máa preamble ẹ̀ o. Ó ní àwọn tó máa preamble ẹ̀ pọ̀, pé wọ́n máa wò pé, ah, irú evidence wo náà ní lọ́wọ́? Irú evidence wo náà ní lọ́wọ́? Wọ́n á tún máa náwó, á tún máa wá náwó, pé ẹ̀ tó bá náwó, tó náwó tó ṣu dáadáa, by the time tó wọ́n máa mú another court date, ìgbà yẹn la máa wá yọ sí wọn bùjẹ́, kò wà ní sọ́nà àbáyọ mọ́. Mo ní gbà, it's a good start, it's a good pé èmi náà fọwọ́ sí i. Mo wá promise ẹ pé mi ò ní sọ síta. Mo ní mi ò ní sọ síta. So kò jẹ́ nǹkan tí mo ní kí wá fi tó ẹni olùfẹ́ mi létí. Ó ní sọ fún gbogbo àwọn ẹlẹgbẹ́ tó ń wá justice for Mohbad pé kó fọkàn balẹ̀, pé ọwọ́ ti bá Wùnmí, kò sọ́nà àbáyọ fún mọ́, pé gbogbo ọ̀nà tó ń lè máa gbà, ó ti block báyìí, gbogbo àṣírí tó ń bò pátápátá ó ti tú. Ẹ wo, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Ẹ kúkú ti mọ èmi, èmi ò kí ń yà sẹ́pẹ̀, kí n yà sí Ìjọra, kí n yà sóyìnbó, kí n yà sí Ìdùmọ̀tà ń sọ báyìí láàrin ajé ní múni pẹkọrọ. Èmi máa ń sọ̀rọ̀ lọ straight ni. Ẹ kókó inú ọ̀rọ̀ dẹ̀ lè máa mú jáde. Kókó inú ẹ̀ ni mo ti mú fún yín yẹn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin bọ́dà mi, gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi, ẹ fọkànbalẹ̀, àti gba justice. Ẹ waste data yín lásán. Ah, àti gba justice. Ẹ waste time yín lásán lórí social media. Àdúrà yín ò lọ lófo, àwẹ̀ yín ò lọ lófo, àti gba justice. Ẹ ló lẹ́mẹ̀jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, ẹ follow mi, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad nìyẹn o. Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad, justice for everybody. Ah, tá a bá fi lè rí lè ṣe ní Naija, inú mi á dùn. Àwọn ìjọba náà wò pé, ah, àwọn youth tànà wọ́n ti yàtọ̀ sáwọn youth tèmi. Àwọn youth tèmi, wọn ò gba gbẹ̀rẹ́ mọ́, wọn ò gba nonsense. Ohun tá a bá sọ pé a fẹ́, òun la fẹ́ ni. Ká ní ìgbà kan ni wọ́n á ti dọwọ́ bo kínní ìmọ́lẹ̀. Àìmọye case bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àìmọye ẹni tá a máa rò pé bí wọ́n ti gbẹ̀mí ẹ̀ tó yẹ pé ó lọ ẹ̀sìsì nílùú ìlú ibòmíì ni. Àìmọye ẹni tá a máa rò pé ó wà lẹ́wọ̀n tó yẹ pé ó ń ṣe fàájì nílùú ibòmíì ni. Gbogbo yẹn ti dópin. Gbogbo ẹni tó máa sọ pé wọ́n fi sẹ́wọ̀n báyìí, a máa monitor wọn dẹ́wọ̀n, a máa máa lọ check wọn every 2 2 days. Tọ́ bá sí níbi tó yẹ kí wọ́n wà, a tún máa pariwo wọn síta. Enough is enough. Ah, ẹ ló fẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí. Fídíò ìdùnnú ni, fídíò ayọ̀ ni, fídíò tó ń fún wa ní ìrètí wípé a ti gba justice. Gbogbo ẹ̀yin olólùfẹ́ justice for Mohbad, ẹ fọkàn balẹ̀. Ẹlẹ́ẹ̀lẹ́ Global ló sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ fọkàn balẹ̀, a ti gba justice. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí, ẹ share kó go viral, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Kì í dùn kó pọ̀, ẹ ṣeun báyìí náà ní ọbẹ̀ oge. Ẹ mọ̀ pé mi ò kì í máa ń sọ̀rọ̀ púpọ̀. Ẹ kókó bẹ́ẹ̀ ni mo ti sọ fún yín yẹn. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Next court, next court, bóyá coroner náà wọ́n tún máa gbé lọ o, bóyá high court ni wọ́n tún máa gbé lọ o. Àwọn ò tiẹ̀ wá fẹ́ kí àmọ́ báyìí, but a good evidence ó ti wà nílẹ̀ báyìí. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. A ò ní rí jù báyìí lọ. Ṣéun lọ bí oge. Ire o,